Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Opinion wa, I've said it this morning, opinion wa kò lè tally. We cannot have the
Orin kí la fẹ́ kọ fáláì ní ròrí o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kẹtẹ pọ́s. Kò ń ṣe pé máa wá lọ platform rẹ, máa lọ jókòó bẹ́ẹ̀ pé wọ́n compulsory nǹkan fún yín pé you have to forgive somebody. Tí message yìí bá jẹ́ titi yẹn, ẹ̀yin tẹ́ bá wà níbà, kẹ́gbọ́n mú, kẹ́gbọ́n mú. Ẹ̀ ń lọ sí platform pẹ̀lú ń jókòó síbẹ̀, ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ́n bí, ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ́n bí. Tí bá ń sọ pé àwọn àgbàlagbà kan tó wà láàrin wa ló ń da justice, nígbà táwa kékeré bá ń sọ fún bọ̀dà láti pé bọ̀dà láti ó ti tó, ẹ má jẹ, ẹ má ṣe gbá kan, ìgbà ẹ lọ́ máa yín sí ẹ̀yin dẹ́ lẹ́ lọ platform bòmí lẹ́ lọ́ ń da kinní rú. Bọ̀dà láti, ẹ watch out, ẹ watch out. Kò ń ṣe gbogbo nǹkan nìyẹn máa ń tẹ̀lé. Nǹkan tí máa sọ nìyẹn, títí ẹ tó bá jẹ́ títí ẹ gan.
Ó mọ̀ pé sórí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo èmi gan ti fẹ́ sọra mi di host, èmi ti gbàgbé pé blogger ni mí. Are you getting me? So mo dẹ̀ ti ń jẹ́ kó yé wọn pé èmi ò kì í ṣe host, nítorí pé mo ń lo platform TikTok láti fi sọ̀rọ̀ does not becoming me a host. I'm not a host, I'm a investigative blogger. Are you getting me? Investigative blogger tó jẹ́ pé mo máa ń nídìí, mo máa ń wọnú ayé èèyàn lọ láti ṣèwádìí òótọ́ àti.
Ẹ ní sùúrù. I called someone yes nígbà tí ẹ mọ̀ pé èmi àti yín a fẹ́ jà lórí ọ̀rọ̀ Kàrímọ́ níbi.
Àti ẹ̀já ni Ọlọ́run ló bá wa pẹ̀tù sí.
Thank you. Mo pè, mo dídì pè ní, mo ní yọ kí ni bọ̀dà láti sọ báyìí, níbo ni bọ̀dà láti tún gbé wa lọ báyìí? Yesterday tí Kàrímọ́ wá ń play nǹkan tí mo rí pé ó ń fún wa ní point, mo ní ó dàbí pé lè máa sọ̀rọ̀ jáde kẹ̀. Mo ṣe pé nǹkan máa wá lọ jókòó síbi kan.
Sórí tó bá pẹ́ bí yóò dàrú ńjọ́ yẹn ni.
I'm telling you.
Nǹkan tọ́mọ yẹn fẹ́ wá ṣe, torí ẹ̀ mo ṣe ń kà mọ́ ẹ̀ kó lè free.
Níbí báyìí, ẹ máa ní Ẹ ní sùúrù o, ẹ ṣe gbá kan àwọn kan bẹ ṣe yẹn ló dà.
Kó lè free.
Ẹ máa lọ síbi kan, ẹ máa lọ sọ pé I'm highly disappointed in bọ̀dà láti èwo ló ṣokò ṣáká, èwo ló ṣokò ṣáká.
Ẹni tó bá ra fóònù, ẹni tí ò dání ló ẹ jóná, ẹni tí ò dání lókòwò lè pe ní lárugún, èèyàn tí ò bá dá mi lókòwò.
Nígbà tí bọ̀dà láti ń sọ̀rọ̀ ọba nísìnyí pé ká má sọ̀rọ̀ ọba nígbà ṣé mi ìdè platform bòmí máa lọ sọ̀rọ̀ ọba ni wọ́n fẹ́ nìyẹn. Tí bá ṣí platform tèmi, tí bá lọ́rọ̀ ọba mo fẹ́ sọ, tí bọ̀dà láti bá dé tó bá lóun ò sọ, I cannot force anybody to say it. Why are we like this? Àwọn Yorùbá, kí ló ṣe wọn náà? We got a lot of problems. A ti ní problem jù.
Mi ì rí yín ní kì
Ẹ máa lọ síbí ìbá, ẹ máa lọ síbí ìbá, ẹ máa sọ ilé, ẹ máa sọ ilé, ẹ máa sọ ilé.
Ní kí ẹ send request, ní kí ẹ send request, mi ì rí yín.
Wọ́n síbi kí wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwó kan. Tí Karimo bá wá sí platform tó bá sọ̀rọ̀ fún yín, if you don't agree, I don't agree with Karimo at first. I said it.
Ẹ ṣáà jẹ́ kémi ṣiṣẹ́ tèmi.
Mo dẹ̀ padà agree pẹ̀lú ẹ̀ padà nìyẹn. It is none of anybody's business. It is my opinion. It is my life. It is my submission. I can give any kind of submission that I like. Ẹ máa lọ jókòó sí platform.
Ẹ jọ, tí n bá ti gbé mọ́mì wọlé, tí n bá ti gbé mọ́mì wọlé, ẹ yẹmi stop, máa gbé wọlé padà. Tí n bá ti gbé mọ́mì wọlé, ẹ jẹ́ kán sáré sọ̀rọ̀ nítorí network wọn láti jọjọ́ ìwọ̀n ráyè sọ màmá ọ̀pàlàmbà.
Kí ló tó mọ̀ ìjọba ìtorí ọ̀nà
Ẹ má bínú, bọ̀dà láti ẹ ṣáà wà careful. Àwọn
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ̀yin náà rí pé ẹ wo bí, wo bí, wo bí, ẹ̀yin náà rí pé.
Ẹ jẹ́ kán dúró, ẹ jẹ́ kémi bọ́lẹ̀, ẹ jẹ́ kán dúró, ẹ jẹ́ mi.
Ọ̀yà, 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 mọ́mì wa.
Èmi fẹ́ lọ kírun ẹ.
Ọ̀yà.
Tó bá ṣe lágbàlagbà kan ṣọ́ra wọn.
Ẹ bá mute, ẹ bá mute mọ́mì wa.
Ẹ káàsán sà.
Ẹ káàsán mà.
Ìjọba mi mú.
Ẹ̀yin kọ́ ni, ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ́mà, ẹ sọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, network ń ṣìdá.
Ok, hello, ẹ káàsán sà, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ra mà.
Mo kí gbogbo ilé o, lọkùnrin lóbìnrin, ẹ kújọ́ mẹ́ta o. Inú mi dùn tí mo tún ráyè láti bá yín sọ̀rọ̀ lẹ́nu.
Àwa ni mà.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Olúwa máa bùkún gbogbo yín.
Àmín.
Gbogbo yín ò ní rárun owó, ẹ̀ ní rárun ọmọ. Ẹ ṣe wọn ọjọ́ lákọ̀ọ́kọ́ kí wọ́n kọ́ kí gbogbo yín lórí owó tẹ fún mi lọ́jọ́ yẹn. Ṣé gan, ẹ ṣé, mo mọ̀ lórí. Ọlọ́run á bá mi sọ gbogbo yín lẹ́san.
Mummy, ó ti tó. Ah.
Láti bí kí lẹ sọ sà?
No, ẹ má dúpẹ́, à ń dúpẹ́ ara ẹni.
Láti bíi 2 weeks, ìjọ Saturday tẹ́yìn sọ pé gbogbo ọ̀rọ̀ tẹ́yìn sọ, àtàárọ̀ ni mo ti wà pẹ̀lú yín kí n tó ráyè wọlé ńgbà tẹ́ fẹ́ close yẹn. Àná náà, the same thing. Ọmọ mi tó wálé ni mo ní kókó, mo wá ń bí léèrè gbà kí ló dé tí mi kì í ráwọn people yìí join ní kò dáa. Ó sábà mi try, inú mi dùn. Ṣé rí àkọ́kọ́ lórí ọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo wa, mo fi Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín, mo fi gbogbo ohun tí gbogbo wa ń jẹ́ láyé tọ́lọ́run ní ká máa jẹ́, mo fi bẹ̀ ọkùnrin, bẹ̀ obìnrin, lọ́mọdé lágbà, gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ń lọ yìí, ẹ jẹ́ ká ní sùúrù lọ́pọ̀lọpọ̀, torí kò sí tí nǹkan bá ti fẹ́ da, àwọn àgbà ní ó máa lọ tínrín. Gbogbo ohun tẹ́ ẹ bá rí nínú justice for Mohbad yìí tó ń bí yín nú, ẹ jẹ́ ká fi yá sí Ọlọ́run wa lára, ká fi yá sí Mohbad lára. Gbogbo everything yín ni mò ń gbọ́ láti bí ọ̀sẹ̀ 2 o lórí ọ̀rọ̀ ya Mohbad àti Wùnmí. Ẹ jẹ́ ká nígbàgbọ́ yìí pé Ọlọ́run lọ́wọ́n people yìí ń bá fà á. Ìgbìyànjú làwa ń gbà, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo ìgbìyànjú gbogbo yín pátá kò ní já sásán láṣẹ Èdùmàrè, ìbéèrè ló máa já sí. Gbogbo wa láti mọ̀ náà pé kò sí bí òkùnkùn àti ìmọ́lẹ̀ ṣe máa jà tó. Ẹ má gbà pé gbé pé ìmọ́lẹ̀ lẹ̀ ń jà fún un. Ìmọ́lẹ̀ ló ń borí òkùnkùn láṣẹ Èdùmàrè. Àwa la máa borí àwọn anti-justice lọ́la títóbi Ọlọ́run, lọ́la wípé nígbà tí Mohbad wà láyé, kò ṣe ibi sí ẹnì kọ̀ọ̀kan wọn. Ó wá lọ tán nìyẹn, everybody padà lẹ́yìn ẹ̀. Àwọn tí believe pé téèyàn bá ti kú, èèyàn máa padà lẹ́yìn ẹ̀ ni. Wọn ò dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò padà lẹ́yìn ọmọ yìí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí ọmọ yìí ti sọ. Ṣáwa tá a bí Mohbad, tá a mọ Mohbad rè, tá a mọ anything nípa family ẹ̀, tọmọ yìí wá kú tán, tá a wá bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi orin tó yẹ ká ti gbọ́ lójú ayé ọmọ yẹn, tá a wá bẹ̀rẹ̀ sí ní gbọ́. Ọjọ́ Saturday mo sì sunkún bíbá yìí o. Ọlọ́run ò ní pẹ́kún ní ti gbogbo wa o. Mo dẹ̀ gbọ́ woman kan lọ́sàn-án ìtàn ní níjẹta àbáàrọ̀ yìí, wọ́n ní kitchen làwọn wà tí àwọn tó ń rẹ́rìn. Lágbára Ọlọ́run, ẹ̀rín ni gbogbo wa máa máa rin, àní sunkún lórí gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún wa. Ẹ jọ, ẹ má jẹ́ ká fi àyè gba èṣù, ẹ jẹ́ ká ní sùúrù. A ti ń dé ibi tá à ń lọ, rébété báyìí ló kù. Ṣé ẹ mọ̀ pé nínú ìgbìyànjú yín náà ni Ọlọ́run ti wò nínú àánú ẹ̀ tó ti bá wa kó sí Kàrímọ́ nínú? Ẹ gbọ́ gbogbo ohun tí Kàrímọ́ ń sọ. Ọjọ́ tí Kàrímọ́ ti kọ́kọ́ jáde tó ti sọ pé àbúrò òun deny òun, tóun náà tó ti sọ̀rọ̀ sí ijọ́ yẹn ni mo ti wà pẹ̀lú Kàrímọ́ tí mo ti máa ń kí ní comment, mo ti máa ń, ó lè má máa rí comment mi, kò mọ̀ mí. Ẹ wá wo nǹkan tí mo tún ń gbọ́ lẹ́nu Kàrímọ́ láàárọ̀, bó tiẹ̀ ti lè jẹ́ pé ẹ̀yin ti gbọ́ síwájú èmi, torí àárọ̀ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ rí. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká farabalẹ̀, ká dé ká lè rí.
Mummy wa, Mummy wa, ní nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu Kàrímọ́ yẹn, bínú ṣe ń bí yín tó àbí tí ọ̀rọ̀ Mohbad ṣe jẹ yín jẹ omi lọ́kàn yín tó, ẹ ó dọ̀ mà, ẹ ó dọ̀ mà, ṣé ẹ máa fẹ́ bá Kàrímọ́ jà ní abẹ́fẹ́ máa fẹ́ tù lọ́kàn balẹ̀ pẹ̀lú nítorí àgbàlagbà?
Mi ò ní bàjá o, mi ò ní bàjá.
Ẹ gbọ́, ṣé ká bàjá ló kàn báyìí?
Ẹ má bàjá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọlọ́run ló support gbogbo yín tẹ̀sùn tẹ́ ẹ̀ wò lórí ọ̀rọ̀ Mohbad. Òun ló, ẹ wo bí Kàrímọ́ nìkan kọ́ ló sì máa sọ̀rọ̀.
Ló bá tán.
Ìyá Mohbad fúnra ẹ̀ sì máa sọ̀rọ̀.
Ló bá tán.
Wùnmí náà sì máa sọ̀rọ̀ lọ́lá títóbi Ọlọ́run, lọ́lá ìsùn àìwú àwa justice for Mohbad. Mohbad náà ò sùn. Ẹnujọ́ mẹ́ta mo máa ń sọ pé kó má sùn ni, má sùn o, má sùn, kó o pẹ̀lú wa, kó o kọ́lọ́ ń pẹ̀lú wa. Gbogbo ìlàkàkà àwọn justice for Mohbad ní gbogbo àgbáńlá ayé, mo ti ní ọmọ yẹn ò ní sùn ọ̀ǹtí tó bá tó rí ìdájọ́ òdodo. Ẹ wo bí, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Gbogbo ohun tí wọ́n rò pé odó àwọn ti dé, nígbà tí Ọlọ́run bá ṣe tán pẹ̀lú wọn, ó máa ṣí síta. Gbogbo wa sì máa rẹ́rìn ayọ̀ lórí ọ̀rọ̀ yìí tí Ọlọ́run dẹ̀ máa fojú àwọn aṣebi hàn. Kàrímọ́ ìṣẹ́ni tá a máa bá jà o, ẹ má bá jà, torí àwa kọ́ la ṣe iṣẹ́ débẹ̀ yẹn. Ìrànlọ́wọ́ gbogbo yín pátápátá, lọ́kùnrin lóbìnrin, àti gbogbo àdúrà tí mi ìrántí woman yẹn tó máa ń ka Bible gan yẹn.
Deborah.
Ṣé bóyá yẹn ò sọ̀sọ́ kò sọ pẹ̀lú Bible oríṣiríṣi.
Deborah.
Sọ ẹ má bá Kàrímọ́ jà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún máa fàdúrà ràn lọ́wọ́. Lẹ́ni èmi tiẹ̀ ti ṣe àdúrà fún gidi gan.
Wọ́n ní kẹ́ ẹ ràn àwọn lọ́wọ́, kẹ́ ẹ fi prayer, kẹ́ ẹ fi ràn wọ́n lọ́wọ́, because ìjáde tó jáde yẹn, òun náà ti ń fẹ̀mí ara ẹ̀ wéwu díẹ̀ díẹ̀ nìyẹn.
Ẹ wò, ẹ̀rù Ọlọ́run tí ẹ bá mi nígbà tí mò ń gbọ́ àwọn nǹkan tó sọ ló jẹ́ kémi náà tún wá máa kún fàdúrà fún pé nǹkan kan ò ní ṣe tọmọtọmọ, kò ní ṣe gbogbo wa láṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin Justice for Mohbad, ẹ ní kábàámọ̀ aburú lórí ìrìn àjò yìí. A máa rẹ́rìn ayọ̀, tá a máa jó, tí inú Mohbad náà máa dùn níbi tó bá ń wà, tó kù bá ń bojú ẹ̀yìn, tó bá ń rí ẹ̀yìn, inú ọmọ yẹn náà máa dùn. Ẹ wo bí ìyá Wùnmí wà ẹ̀yìn, ìyá Mohbad wà láhàámọ́ o, kò sí láhàámọ́ o. Ọlọ́run ló sọ síbi tó wà yẹn, tó bá jọ́ lọ́run á sọ síta. Gbogbo wọn náà sì máa forí
Ẹ mọ́mí Junaid, irú ọmọ wa ti bí ẹ ọ̀pálámbà ti bí, ṣé tó bá fẹ́ sọ̀rọ̀ ṣáà tún máa attack ẹ̀ náà ni?
Ẹ má jẹ́ ká attack ẹ̀. Tọ́lọ́run bá dé sínú ayé ẹ̀dá, ẹ̀dá wí ohun tó yẹ kó wí. Kódà tí ò bá ṣọ́ra, á sọ ohun tí ò yẹ kó sọ pàápàá. Ṣé ti yé sà? Ẹ bá mi kí gbogbo àwọn ará mi ń bẹ̀. Ẹ wo bí ní kọ̀kọ̀, ní gbangba, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àdúrà ni níbi ìbí Ọlọ́run ni mo máa ń gbà. Gbogbo bí tó bá ti bá mi ni mo ti ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Ìdájọ́ máa yá.
Tá a bá rí irú Kàrímọ́ méjì sí gbogbo akitiyan wa látijọ́ yìí, everything máa yé gbogbo wa, ó dẹ̀ máa yé Ọlọ́run ọba.
Ẹ ṣe gọmọ.
Inú mi dùn lọ́sàn-án bí mo ṣe ráyè pẹ̀lú.
Àìnú àwa náà dùn.
Gbogbo àwọn màmá.
Ẹ̀ẹ̀kan ẹ bá ẹ̀ẹ̀kan sọ̀rọ̀, ẹ̀ rántí ẹ̀ẹ̀kan sọ̀rọ̀ àdúrà ni àdúrà.
Ẹ ṣe ràdúrà, èmi ń sọ ní kọ̀rọ̀, mo ń sọ ń gbangba tí mo dẹ̀ mọ̀ papọ̀ tá à ń sọ. Ṣé ẹ mọ̀ pé kò yẹ kí àdúrà ṣe bó ṣe ṣe yẹn? Ọmọdé ló ń dà á láàmú. Ẹ̀mí Ọlọ́run sì máa wọnú ayé ẹ̀, bóyá yálà ó máa sùn ní o, bóyá ó máa máa lọ ní o.
Bóyá òun náà dẹ̀ máa kọ́ lórin, bóyá ó dẹ̀ máa kọ́ lórin ni.
Ìtẹ̀gbọ́n ẹ̀.
Àti lè sọ, Ọlọ́run lè lò bí tẹ̀gbọ́n ẹ̀ kó kọ́ lórin. Ṣé bí Mohbad kúkú kìlọ̀ fún gbogbo wọn? Ṣé bí ń ṣe náà ń fọmọ yẹn ṣeré tán rò pé bóyá kò ó kàn ń sọ ọ̀rọ̀ dànù lásán ni? Mohbad ti sọ fún wọn pé èèyàn mẹ́rin ni mí, màláìkà ni mí, don't fuck with me, kẹ́ rọra. Ṣe náà rò pé kàn máa ń jábọ̀.
Ṣe ra àwọn ìyá Mohbad?
Wọn pé ó ní reason kọrin, ó ní èèyàn mẹ́rin ni mí, màláìkà ni mí, don't fuck with me, kó rọra. Sàìmá kí n tàn yín, bí gbogbo ọmọ Nàìjíríà bá tiẹ̀ forí jì Wùnmí, ẹ ń gbọ́, èmi o, mi ò ní forí jì Wùnmí, torí mo ẹ wo bí máa tátọ́ pẹ̀lú ẹ̀ àti kọ̀rọ̀ gbogbo síbi tí mo wà. Èpè ní ti Wùnmí, because ó yẹ lẹ́ni èpè. Mohbad ò ṣe burúkú pẹ̀lú ẹ̀. Ọmọ yìí tún kọrin pé Marita be like Maria, mo máa turn to Joseph, a máa bí Jésù. Ó cover ẹ pẹ̀lú oyún ọmọ àlè, oyún òfò, oyún ẹ̀mí mímọ́ tó ní. Ọmọ yẹn, mo tún wo ibì kan, ẹ believe pé Mohbad pọ̀ ọmọ yẹn sẹ́yìn nínú kitchen, ó ń ro pondo yam, tọ́jọ́ ń dáná, tọ́jọ́ ń ṣe gbogbo ẹ̀. Ṣé yẹn ò tó ìrònú fún Wùnmí? Ó dẹ̀ mú ọmọ ọlọ́mọ káti ẹ̀ wá sẹ́ pé wọn náà kọ̀ ló pa bọ̀ tí kú tó pa ọmọ yìí, ìwọ ìyàwó ẹ̀ mọ̀ ọ́, ò dẹ̀ sọ síta. Òpin ẹ̀ wá pàwọ́ náà, ilé ayé láti bá òpin ẹ̀ wá pàwọ́ náà, because ẹ mọ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ true talk láti sọ, wọn lè sọ torí wọ́n ń bẹ̀rù àwọn alágbára. Wọn ò dẹ̀ believe pọ́lọ́ nìkan ni alágbára tó ní agbára tó ṣe tán, tó jẹ́ pé tó bá máa gba agbára láwọ̀ gbogbo àwọn ẹni òkùnkùn tí wọ́n ń kí Wùnmí lẹ́yìn. Ẹ wo bí pegedere sì máa lùlù fún wọn jó, wọ́n á jó ijó yẹn, kódà gbogbo ayé ló máa rí wọn. Sà, mo débí ìdúró.
Ẹ ṣé gan mà.
Lórí Ọlọ́run. Mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan sà.
Ẹ ṣé gan mà.
Mo gbọ́ conversation yín àti the music. Ọmọdé ló ń dà láàmú. After tí mo gbọ́ tọ̀dọ̀ yín, mo gbọ́ tí òun àti Ọ̀túnba Wópẹ̀tù tí wọ́n tún tí yẹn fi èpè ńláńlá. Ó dàbí kí n ní nọ́mbà yín kí n pè yín ni pé lórí ọ̀rọ̀ the music, ẹ má sọ anything about it mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má máa sọ̀rọ̀ títí láíláí.
Mọ́mí Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ayé ò ní kọ́ wọn ẹnìkan. Ẹ má sọ anything mọ́. Ẹ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Wọn mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ sà máa o.
Ṣé the music?
Ah, mi ò mẹ́.
The music ni mo ń sọ.
Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, mọ́ mi.
Yorùbá lásán, Yorùbá ní bàálà tó sọ̀rọ̀ náà, òun mẹ́ tó jẹ́ bẹ́ẹ̀.
Mọ́mí, ẹ má sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ ọmọ yẹn bí báyìí. No, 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 no.
After yẹn ni mo gbọ́ Ọ̀túnba Wópẹ̀tù tí yẹn fi ré gidi. Èmi ò rò pé irú èpè bẹ́ẹ̀ a máa sunlẹ̀.
Ẹ má sọ̀rọ̀ àwọn people yẹn mà.
Ẹ máa wòran o.
Ẹ má sọ̀rọ̀ àwọn people yẹn.
Mo ti gbọ́ sà.
Ní lọ́wọ́ ọtúnba òṣì.
Ẹ ṣé gan mọ́ mi wá, ẹ ṣé gan mà.
Ẹ ṣé gan, Olúwa wà pẹ̀lú Àní rí dààmú, àní rí Afẹ́fẹ́ burúkú ò ní fẹ́ lù wá o.
Ẹ ṣé gan mà, àmín mà. Àmín mà, àmín mà, ẹ ṣé gan. Àmín mà.
Ọlọ́run.
Àmín mà.
Máa dá ọgbọ́n ọmọ yín sí, ẹ jèrè ọmọ.
Àmín mà, ẹ ṣé gan mà.
Èdùmàrè.
Ah.
Ẹni wọ́mọ tì.
Àmín mà.
Ọmọ ológo ìdílé wa ò ní wọ́ọ̀kùn láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Ìmọ́lẹ̀ wa tàn kárí ayé tọmọtọmọ.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ fi èdè ló ṣe gbọ́.
Ọ̀rẹ́ mi, ẹ ṣé gan mà.
Bàbá mi.
Ẹ ṣé gan mà.
Àní wára wa tì.
Àmín.
Ẹ mọ̀ pé ní Mohbad pé 11 months.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ ní kọ́ ló pé ẹjọ má change náà, àná ni àná ẹ̀ ọ̀lù.
Mo
Àná la ti sọ, àná ló pé.
À ń gbọ́ 11, à ń gbọ́ 12, à ń gbọ́
12 ni, 12 ni àwa mú.
Èyí òun kò lè jẹ́ ń bẹ̀.
11 ló kú.
Ṣé mọ̀
Mú 12 wàhálà.
Àbí sorry, 11, sorry, 11.
Next month ń sin ọmọ yẹn máa pé one year. Ìyá Mohbad ò dẹ̀ ronú. Ọmọ tó jẹ́ yí pé mo fẹ́ lè sọ pé ikú ìyá ẹ̀ gan ló kú.
Abọ́sẹ̀dé ń gba worowóró lọ́wọ́ ìyá wa.
Ó máa máa ronú wípé ìyá òun wà níbì kan.
Gba worowóró.
Ọmọ yẹn dẹ̀ ṣe nǹkan gudugudu méje yàyà mẹ́fà. Ẹjọ́ ń torí Ọlọ́run, ńgbà tó ọlọ́mọ bá gbọmọ, tán bá gbógun fọlógún, ẹjọ́ ń bo níyà Mohbad fẹ́ kọjú sí? Because mo mọ̀ pé wọ́n máa gbọ́mọ fọlọ́mọ ńjọ kan, lọ́mọ á gbọ́mọ o. Ológun á dẹ̀ gbógun. Ibi tí ìyá Mohbad fẹ́ wà, òun àtọlọ́run ẹ̀ ló mọ̀. Ah, ó lágbára o. Ọlọ́run ò ní ṣe wá lábẹ́ àgbà ìjọ. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ rẹ̀, Abọ́sẹ̀dé lórúkọ táwọn òbí mi sọ mí o. Kọ́lọ́ má ṣe èmi ní Abọ́sẹ̀dé abiagba o. Nídìílé bàbá tèmi, ó jẹ́ kó yé wa.
Orúkọ yẹn, I don't know. Àwọn tó ń jẹ́ dé ní kẹ̀kẹ́ àwọn lọ ṣéǹjì orúkọ mi ìgbà tí mo rí pé rádaràdá náà ṣe rádaràdá.
Tọ́.
Ìṣòro ọmọ ní sọ mi ò rí òbí sọmọ yẹn. Ìyẹn lágbára o. Ọlọ́run á san gbogbo alẹ́ san rí o.
Ẹ ṣé gan mà.
Mr. Lati, ẹ ṣé gan.
Ẹ ṣé gan mà.
Gbogbo lé.
Ẹ ṣé gan. Àmín mà.
Ọlọ́run ò ní fi léyìí.
Àmín mà, àmín mà, ẹ ṣé gan mà. Ó dà, ó dà mà.
Àtúnfàyọ̀ pàdé.
Àmín.
Ẹ ṣé gan sà.
Dà.
Yes, sir.
Bye.
Àtẹnudẹ ló gbé Abọ́sẹ̀dé débi tó wà o.
Àǹtí Yétúndé, àǹtí Yétúndé onídòdó, Yétúndé alámàlà o, àwọn méjèèjì lọ̀rẹ́ o. Èyí kẹta wọn ló ń ta ìpékeré, ẹni tá a bá tajà fún ló pín.
Ìyá Èkìtì o, ìyá Èkìtì.
Yétúndé Èkìtì o, Èkìtì, Yétúndé Èkìtì o, Èkìtì. Ẹ bá mi pé Yétúndé Èkìtì o, Èkìtì, Yétúndé Èkìtì o, Èkìtì. Mi ní
Ìyá tí màmá nìyẹn o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé wàá pa?
Àti Snell o, yọjò on God.
Ẹ ṣé gan.
Wálẹ̀ on God.
On God ni o.
Mi on God. Àtọ̀dá on God.
Ẹ̀yin tèmi, ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe gbógun tó àwọn fáǹsì mi ò yọjọ́, wọn ò dínkù, wọn ò yọjọ́, wọn ò dínkù.
Olórí ẹbí, cream wo lẹ̀ ń lò? Ẹ máa ti funfun tán, cream wo lẹ̀ ń lò?
Síkìbìtì ọ̀gá lẹ jẹ́, síkìbìtì ọ̀kan lẹ jẹ́, níbi ká ṣe ìpara tó rẹwà o, ọ̀gá lẹ jẹ́, níbi kára dán kára ó jọlọ, ọ̀gá lẹ jẹ́, apá kan ló ń dúdú lára ẹ̀ o, ọ̀gá lẹ jẹ́, kíráṣì tó ń pa bọ́dì jẹ, ọ̀gá lẹ jẹ́, síkìbìtì ọ̀gá lẹ jẹ́, síkìbìtì ọ̀kan lẹ jẹ́, nǹkan tí mò ń lò rè o, ọ̀kan mo jẹ́.
Àtàná ni mo ti wo ojú yẹn kàn glow ni.
Síkìbìtì ni.
Ẹ ṣe rò pé láti station.
No, mo fẹ́ sọ pé olórí ẹbí ṣe lo filter ni. Mo ṣáà wò pé àwọn lo filter, kí ló ṣẹlẹ̀?
Ẹ kàn bá mi sọ fún pé, ẹ bá mi sọ fún síkìbìtì pé ó ti tán o. Ẹ̀hẹ́n, ó ti fẹ́ tán o.
Cream yìí ti tán ni.
Ó ti fẹ́ tán.
Láti Snell ti ń polówó fún Bímbọ́ Ṣòǹdé ti pẹ́. Àtìgbà tó ti ń polówó yẹn ni Láti Snell ti ń glow.
Àbí tẹ bá ń gbọ́ yes kan ò máa dára tó, yes yes méjì 50-50 ní, yes yes, ẹ jẹ́ ṣe mẹ́ta kẹlẹ̀ ṣáná máa, yes, èè kẹlẹ̀ ṣáná máa, yes, tẹ bá fẹ́ fine tẹ̀dẹ̀ fẹ́ máa dán, yes, mẹ́ta lẹ ní láti ṣe, yes, CQ Beauty dẹ̀ lónìí mẹ́ta, yes, CQ. Ẹ jẹ́ n rántí.
A máa ń fi Láti Snell ṣe yẹ̀yẹ́ lórí Facebook ńgbà yẹn náà ní bàbá yes yes tún ti bẹ̀rẹ̀ o. Orí ẹ̀ mo ṣe sọ pé Láti Snell.
Alihamdulilayi, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ orin yẹn, mi mọ ibi tí màá parí ẹ̀sìn, mo wá dúpẹ́ ibi tí mò ń bá lọ báyìí. Mo bẹ̀rẹ̀ orin yẹn nígbà yẹn náà, Wọ́n wò pé kí ló ń kọ, kí ló ń kọ, kí ló ń kọ, kí ló ń kọ, kí ló ń kọ.
Ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn. Òkè òkè.
Káàtì yín ló sọ bẹ́ẹ̀ bá láti.
Kò sẹ́ni wọn, àwọn aráalé mi gan fi bú mi pé kí ló ń kọ. Mo
Àwọn tí wọn mọ̀ yín tẹ́lẹ̀ ni, àwọn tí wọn mọ̀ yín ni wọ́n mọ̀.
Èmi náà mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti já sọ pé mo ti ń fowó orin, mo ti fi ń kọ́lé nú ẹ̀.
TikTok, ó rè pé TikTok ló sọ yín di host ni. Wọ́n mọ̀ pé látàyé alálùmọ́lẹ̀ lẹ́yìn ti wà. Látàyé Facebook ẹ ti wà, yín tẹ̀sọ̀rọ̀ títí títí tí Adédoyin wúrúmọ̀ ló pàṣẹ ní báyìí.
Gbogbo ìlànà pẹ̀lú
Ah, ẹwẹ wọn ń ṣe nǹkan lójú yín, wọn kì í ṣe nǹkan. Èwo làbúdú, èwo ni wọn ń ṣe nǹkan? Ẹ jẹ́ ẹ lè fẹ́ máa jẹ́ rántí past, ẹ jẹ́ fẹ́ kí n máa rántí past.
Láti sẹ́ni bàbá gúrúmọ̀ rẹ̀ jì mẹjẹmẹjẹ, ẹ jọ ẹ mo bẹ̀ yín ni o, ẹ lẹ́nu mi o, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ má máa rányàn létí past jọ, ẹ má máa rányàn létí past.
Ètè láti sẹ́wù sókè báyìí ni àtòkè àti ìsàlẹ̀.
Wọ́n ní wọ́n lọ gbẹnu lọ́wọ́ ọ̀tá yín.
Ah, wọ́n gbẹnu o, wọ́n gbẹnu lọ́wọ́ mi o. Ah, ẹnu tí máa sọ̀rọ̀ máa ẹ máa wá lanú lẹ̀ bí ìgò tàdá bá ẹnu omi ò gbọ́dọ̀ papọ̀, tó bá papọ̀ báyìí.
Láti snap Ẹnu ò ṣe é padé.
Máa ẹ jẹ́ èèyàn yín ṣé ẹ mọ̀ pé tí ẹnu mi tètè mi bá kanra wọn báyìí, iná máa jó mi ni.
Wá sí sílẹ̀ báyìí. Má ṣe mí o. Láti snẹ́, ó mu tíìtì, ó mu tíìtì ńgbà yẹn.
Ṣé mọ̀ pé kò í sí wàhálà tí kò í sí kéèyàn jẹ́ host o.
Kò easy rárá, Ọlọ́run kò ṣe wàhálà. Èmi gan ti wọnú ẹ̀tọ́ kí n tó mọ̀ pé kò ṣe padà. Mo ti wọnú ẹ̀tọ́, kò ṣe padà mọ́, kò ṣe padà.
Nígbà tẹ̀yìn àtàwọn àti mi yẹn, àwọn Dọ̀kásì
Ìgbà yẹn gbọ́gbọ́n ní láti snẹ́ ṣẹ̀ wá jáde sí i, àwa jáde tán, àjáde tán.
Màá.
Ṣé mọ̀ pé ìgbà táwọn ẹ̀yìn àtàwọn Dọ̀kásì máa tẹ́ máa ṣe oríṣiríṣi gbà yẹn kò lè tó lè yí Tadédoyin yìí.
A kò lè tó yìí o.
Àkọlé o, Adédoyin.
Ìyẹn Wàhálà tí wà nítorí Ọlọ́run.
Ó le gan.
Wọ́n máa ṣe orin lóríṣiríṣi.
EFCC ń wá mi, DSS ń wá mi, àwọn IG ní Àbújá
Àìmọye lẹ́tà.
wọ́n kọ lẹ́tà wá mi.
Láti snẹ́ gbà.
Yes, àmọ́
Nígbà tádédoyin.
Ọlọ́run ló ní wàhálà.
Gbogbo ìgbà ẹ̀mí wọn bí mi dá kí n lè Èkó, wọn bí mi dá.
Ó lágbára.
Tí n bá lè Èkó ń jọ ẹ̀, wọ́n á fi mí ṣàwátì ni.
Really?
Ah.
Ẹ̀ dúró náà.
Ó le gan gbà yẹn.
Èyí tó tẹ̀ máa fọ́ sí Wàhálà tẹ̀yìn àti yín.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu. Ẹ má wo bẹ̀ ṣe rí, kò ń ṣe TikTok ló sọ yín di host. Látàrí alálùmọ́lẹ̀ àtàrí Facebook lẹ ti wà.
Àwọn ẹ̀yà TikTok.
Àwọn tó ń gbógun, wọ́n kàn ń gbógun ni, wọ́n kàn máa gbógun lásán lásán ni.
Lásán ni.
Ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad yìí, bí Perry ṣe ń sọ, Perry tó tọ́ ni Perry ń sọ, àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ kí justice tí kò parí. Àwọn kan wà tó jẹ́ pé àpò nǹkan tí Latin ń ṣe yìí, ó ń bí wọn nú, kò dùn wọn
Ọlá bí wọn nú ni, ọlá bí wọn nú.
Kò dẹ̀ sí nǹkan tó kan àwa pẹ̀lú yẹn. Àwọn ò sí níbi kó bàjẹ́, ibi kó da, ibi tó ti máa dára, tó ìmọ́lẹ̀ ti máa wà, ó bẹ̀ làwa wà. Torí àwa abiyamọ, àwa amúṣẹ́ táwa ń ṣe lẹ́yìn. A lè fara gbàwẹ̀, ká gbàwẹ̀, ká fi gbogbo onú gbàwẹ̀, ká má ráyè tọkọ́ nulẹ̀, ká má ráyè tàwọn ọmọ nulẹ̀. Kó wá di pé Ọlọ́run wá ṣèyanu nínú àdúrà tá à ń gbà, àdúrà wa tẹ, ó ṣètẹ́wọ́ gbà. Ọlọ́run wá mú ọ̀rọ̀ yẹn wá mú jáde, ó fi hàn sí gbangba, káwọn kan wá dúró nídúró pé láyéláyé àwọn ò ní jẹ́ kó ṣeé ṣe, àwa bí a mọ ànígbà ànígbà. So ẹni tó bá mọ̀ pé nǹkan tí Latin Sneh ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí kò tẹ́ òun lọ́rùn, kan sún síwájú. Kò kí ń ṣe TikTok ló sọ Latin Sneh di host.
Bẹ́ẹ̀ni.
TikTok ló sọ àwọn di host. Àwọn TikTok tí TikTok sọ di host yẹn, kọ́ lọ máa ṣe host wọn, wọn mọ̀jú kọ́ máa tan kámẹ́rà, kọ́ máa jó, kọ́ máa sọ̀dí. Àwọn ìyàwó ilé oníyàwó ilé wọn á tún wá ṣí kámẹ́rà, wọn á máa rèdí, wọn á máa gbọ̀n dín bẹ́ẹ̀ bí woman yẹm yẹm store yẹn ṣe sọ. Wọn mọ̀jú yẹn lọ́kọ́dẹ̀ tún mọ́rọ̀ mi kan tún sọ kíákíá pápápá kan tún mú jó sí i. Nǹkan táwọn ẹlòmíì wá ṣe lórí justice for Mohbad nìyẹn. Ẹni tó dẹ̀ gbé òótọ́ dání sọ́wọ́, tó dẹ̀ rí òótọ́ ńlẹ̀, tó mọṣẹ́ tó ń ṣe, oníkálukú wa ló ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ wo tí Deborah sọ lẹ́ẹ̀kan, tó bá ní kó oníkálukú wa bọ́ta ká máa sọ iṣẹ́ tá à ń ṣe lórí justice for Mohbad, everybody wa ló máa ní, la máa ní one or two things tá máa sọ. So àdénílájú wa sílẹ̀ kó má bàjẹ́ fún wa. Ẹni tó bá ti mọ̀ pé nǹkan tí Latin Sneh ń ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad, lórí pé Kàrímọ́ jáde ń sọ̀rọ̀ pé à support Kàrímọ́, pé bó ṣe ń jáde tó ń tun yẹn, kó túbọ̀ kọ́ lọ́n túbọ̀ máa bá wa tì jáde, kó túbọ̀ máa sọ àwọn èyí tó kù, kó máa sọ fún wa ká máa gbọ́.
Ẹni tó bá ti mọ̀ pé ó ń bí òun nú, kó sún sẹ́yìn, kó má wá sórí platform Latisneh.
Kí wọ́n lọ
Kọ́ lọ́ máa jíjó ìyà, ijó òṣì tó wájú lórí Justice for Mohbad àti di ìyàwó níyàwó tó ń wò káàkiri lórí ijó tó ń jó, kán sún sẹ́yìn, kán lọ́ máa jó, kán lọ́ máa wò dí ìyàwó níyàwó.
Àwọn wo ló tún ń jójó gan tẹ́ ẹ̀ ń sọ?
Àwọn yẹn justice la gbé dání.
Ìyàwó oníyàwó ẹ̀dá.
Nǹkan tí Perry dẹ̀ sọ pé àwọn kan wà tí wọ́n ń ṣiṣẹ́ ibi lábẹ́lẹ̀, lóòótọ́ ni ò Latisneh. Àwọn kan wà tí wọ́n ń ṣiṣẹ́ ibi lábẹ́lẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé host ni wọ́n, tí wọ́n lọ sórí platform bòmíì tó lọ ń sọ ìsọkúsọ nípa Latisneh. Ọlọ́run dẹ̀ máa mú yín.
Kàrímẹ́ mention now.
Most yín tẹ lọ tẹ di host lẹ́nu, Latisneh ló jẹ́ kẹ́ di host. Òun ló jẹ́ kẹ́ di host. Kò wá lè dọ̀ ní tán kẹ wá ṣe kí ni, torí pé kò bá yín, kò go to your own side, kẹ wá sì torí ẹ kẹ wá máa ní èlé ẹ, kẹ máa wá sọ dèèyàn burúkú, kẹ máa sọ pé ẹ wà disappointed, ẹ wà disappointed in him. He's a man of his own, adult dẹ̀ ni.
Túndé, Kàrímọ́ ti sọ, Kàrímọ́ ti náà ó máa dé bẹ̀.
Ẹ lè máa control àgbàlagbà, ẹ lè máa control ẹ.
Wọ́n fẹ́ máa
Kàrímọ́ ti sọ, Kàrímọ́ ti sọ, ó náà máa tó débẹ̀. Gbogbo àwọn host tó jẹ́ Justice for Mohbad tó ń ṣiṣẹ́ aburú lẹ́yìn, àwọn tó ń sanwó fún láti wá máa ṣiṣẹ́ aburú láàrin àwa tá jẹ́ real justice yẹn, ó ti náà máa tó dọ́dọ̀ wọn náà, ó máa mention wọn, ó sọ gbogbo ẹ̀ lálẹ́ àná.
Kó tú wọn síta. Àwọn tí wọ́n fẹ́ ká rí justice, kó bá wa tú wọn síta. Àwọn tó ń gbowó lórí justice yìí, kó bá wa tú wọn síta. Àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kí justice yìí máa lọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ kó ní parí, bá wa tú wọn síta. Kàrímọ́, bá wa tú wọn síta, torí a lè máa jókòó, a lè sùn, a lè wo èèyàn lẹ́ni, èèyàn pa èèyàn lẹ́ni tó iná gbanú ṣọ́ọ̀bù ẹ̀, oníṣẹ́ táwọn náà ń ṣe.
Ẹ mọye millions, millions, millions táwọn èèyàn ti rí lórí ikú Mohbad yìí, lórí pé just ẹ mọye millions táwọn Wọ́n fẹ́ kó tán ẹ.
Wọ́n fẹ́ kó tán ni.
Wọ́n mọ iye táwa gan ti lose, àwa gan sọmọ iye táwa gan ti lose lórí justice for Mohbad ọ̀nà láì pé bí everybody sponsor wa.
Ẹ nà ó.
Èèyàn lẹ́ni tó sọ pé ṣọ́ọ̀bù ń gbaná. Iṣẹ́ Mohbad kan ṣe débẹ̀ náà kọ, àdúrà àtàwẹ̀ tó ń ṣe débẹ̀ náà kọ ni.
Ẹ nà ó.
Oríṣiríṣi èèyàn ló fara gba nǹkan. Èmi náà tí mò ń sọ̀rọ̀ ẹ̀, the same thing. Ọlá péyàn ní Ọlọ́run.
Wọ́n máa inbox èèyàn, wọ́n máa ṣépè fún èèyàn, wọ́n máa wọnú inbox, wọ́n máa ṣépè, wọ́n máa gbé picture mi èèyàn, wọ́n máa ṣe oríṣiríṣi.
So anybody bá wá sọ pé yẹn òun wà disappointed lórí nǹkan tí Latisneh ń sọ, wàhálà tiẹ̀ nìyẹn. Kó lọ sí kámẹ́rà, kó lọ máa jíjó ẹ̀sìn ijó ẹlẹ́yà àwọn tó ń jó, kó lọ máa jó, kó jó síwájú. Ẹ wá ń fi òkú ọmọ 26 years. Ẹlòmíín nú yín ó lè bí ọmọ yẹn lọ́mọ, ẹlòmíín nú yín tó tẹ̀lé bí ọmọ yẹn lọ́mọ, ó gbà lábúrò. Ṣùgbọ́n ijó lẹ fi ń jó, ẹ tan kámẹ́rà, ẹ máa jó, ẹ máa gbọ̀ndí, ẹ máa rèdí. Ṣé yẹn là ń bá yín sọ ni? Tí yẹn là ń bá yín sọ ni? Ẹni tó bá mọ̀ pé òun ò ṣe ti Latisneh mọ́, kó sún síwájú. Latisneh gan ò rán anybody, kò rán yín, kò rán yín. Ẹ sún síwájú, ẹ pọ̀n sókè.
Ṣé Latisneh ó rí wọn sí kámẹ́rà ni? Ó rí wọn sí kámẹ́rà bó ó rí wọn wọ justice for Mohbad ni. Ẹ káwọn tó máa dún ni Latisneh ti ń dún láti 2016 táwa ti ń tẹ̀lé, táwa ti ń tẹ̀lé ó tì.
Kò dẹ́ ṣe kó ṣe ṣe giveaway, kó ṣe fún lówó. Láyé àwọn èèyàn tó máa ń fún lówó lórí Facebook tí ò tiẹ̀ sí, kò tí ì sí TikTok rárá. Wọ́n máa ń fún Latisneh lówó lórí Facebook, wọ́n máa ní kó fi ṣe giveaway fáwọn èèyàn, tó jẹ́ pé Latisneh fúnra ẹ̀ tún máa fowó ara ẹ̀ náà, ó tún máa fi kún, ó máa fi ṣe giveaway fáwọn èèyàn lórí Facebook tí ò tí ì sí TikTok rárá. Kí la gbé, kí la jù ná? Kẹlẹgbẹ́mẹgbẹ́ náà, kẹlẹgbẹ́mẹgbẹ́. Gbogbo bẹ ṣe ń dìtẹ̀ náà, tẹ lọ sọ pé wà disappointed nípa ẹ̀, ẹ lọ ṣe bẹ́ẹ̀ kíní kan kíní kan. Èrò ló ṣì wà lórí platform ẹ̀, èrò ló ṣì wà bíi táwọn èèyàn lọ. Láti Snow kì í ṣe host o, bó ṣe pé rẹ̀ investigative blogger òun ni. Ó ti wà tipẹ́, òun ṣe Justice for Mohbad ló sọ di host. Kò dẹ̀ kí ń ṣe host. Latisneh is a blogger, blogger ni. Kẹlẹ́wàbì kan jókòó, kẹlẹ́wàbì kan kóra yín sí, ẹ máa ẹ lọ pera yín jọ, ẹ kóra yín jọ, ẹ máa lẹ́ sọ̀rọ̀ lórí Justice for Mohbad. Half of ọ̀rọ̀ Justice for Mohbad tẹ̀ ń sọ, ijó lẹ máa fi jó, kámẹ́rà lẹ máa fi ṣí, ẹ máa ní káwọn èèyàn máa ṣí kámẹ́rà, kọ́ máa jó. Àwọn èèyàn dẹ̀ wá àwa justice for
Kámẹ́rà dà, wọ́n kámẹ́rà dà, wọ́n wọ́kọ ni.
Ẹni kọ́ máa ṣí kámẹ́rà, àwọn ìyàwó lè máa ṣí kámẹ́rà, wọ́n máa gbọ̀n dí òṣì, wọ́n máa rèdí, wọ́n á gbọ́yàn síta, wọ́n á gbèdí, wọ́n á lọ wọ ṣòkòtò tó fún dípọ̀, wọ́n á máa gbọ̀n dí. Ṣé yẹn là ń bá yín sọ ni?
Àǹtí Yétúndé, ó ti tó, ẹjọ́, ẹ má bínú.
Àní tí kí ẹ̀dá ẹ lọ́wọ́ ṣòkòtò tó fún dípò.
Ó tọrọ ní kí ni ẹ máa ń bí mi inú tí bá ti rí pé òṣìlélẹ̀ yìí nà á ń sọ̀rọ̀ justice, àwọn justice ọmọ 26 years tí kámẹ́rà ẹ̀ gbọ́n gbọ̀nyàn, ṣé yẹn là ń bá yín sọ ni?
Wọ́n máa wá gba lójú bọ̀dá láti wọ́n. Wọ́n máa gòkè, wọ́n máa Lórí platform wọn mọ́, kọ́ bá máa gbaná ojú wọn mọ́, wọn ń ṣẹgbẹ́ wọn.
Wọn láti náà ṣẹgbẹ́ yín o. Ẹ má wá sórí platform màá wá gbọ́n tiẹ̀ fẹ́ rí yín bímọ torí ẹ̀ ń ba justice for Mohbad, ẹ̀ ń bàjẹ́ fún ẹ̀ ń dójú tì wá.
Wọ́n máa kó gìrìgìrì òṣì kan wá.
Gbogbo yín tẹ̀jẹ̀ wà lẹ́ tẹ̀ wà lẹ́yìn tẹ̀ lọ tẹ̀ lọ wà lẹ́yìn tẹ̀ sọ pé wà disappointed of Láti Snẹ́, àṣírí yín máa tó tú, àṣírí yín máa tó tú, torí ẹ̀ sí níbi tó dáa àfi kí gbogbo nǹkan máa dàrú ni. Ẹ̀yin náà lẹ wá sórí platform tẹ wá da gbogbo ẹ̀rú tọ́tọ́ ọmọ Kàrímọ̀ yẹn wá sórí platform Láti Snẹ́, ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀, ẹ mú gbogbo ẹ da gbogbo ẹ̀rú, ẹ scatter gbogbo ẹ̀, ẹ wá dẹ́yìn ní sẹ́wà lọ́sọ̀sọ̀ kú sọ ẹ kàn sínú kẹlẹ́ máa sọ. Láti Snẹ́ ò ṣẹgbẹ́ yín, kò ń ṣẹgbẹ́ yín, kò ń ṣòyìnbó náà fi ń ṣe. Kò sẹ́ni tí ò gbóyìnbó, kò sẹ́ni tí ò lè sọ òyìnbó, but àwọn wò pé èdè abínibí wa, Yorùbá wa tó fi tọ́ wa, èdè wa ní. I am proud of my Yorùbá. Tí má débi iṣẹ́, mò ń sòyìnbó fáwọn àsáwọn òyìnbó tájọ ń ṣiṣẹ́. Kí ló dé gan-an? Ẹ̀dẹ̀ wá ń sòyìnbó ṣẹ́, ń sòyìnbó ìyà. Ta ni ògbóyìnbó ní gbogbo wa tájọ ń ṣe justice for Mohbad? Ẹ máa kóyìnbó ṣe, ẹ máa kóyìnbó ra nù, ẹ máa fi dá nǹkan rú, ẹ máa fi dá gbogbo nǹkan rú.
Ẹ má pọ́n wọn lé, ẹ má pọ́n wọn lé, ẹ má pọ́n wọn lé, ẹ má rẹpẹtẹ wọn, ẹ fi wọn lẹ̀.
Tó bá ti níbi tó ti fẹ́ tòrò bá tẹ bá ti gbóyìnbó, ẹ bá máa da gbogbo ẹ̀rú ni.
Àǹtí Yétúndé, ẹ ní sùúrù, ti calm down.
Sórí platform Láti Snẹ́, ó dẹ̀ máa sọ̀rọ̀ torí adult ni ibi tó bá wù ló lè lọ sí.
Ó ti tó. Ẹ̀gbọ́n yé àǹtí Yétúndé, ó ti tó, ẹjọ́.
Torí pé Láti Snẹ́ gbé wá sórí platform, ẹ wà disappointed.
Àǹtí Yétúndé, ó ti tó. Àǹtí Yétúndé, ó ti tó, ó ti tó, ẹjọ́.
Ó máa sọ̀rọ̀.
Ó ti tó, ẹjọ́, ó ti tó. Bí wọ́n ṣe try kí platform mi bàjẹ́ tó, ẹ̀yin náà lè ṣe dúró bí báyìí sí mi lọ́rùn náà. Mo dúpẹ́ pé tèmi ò bá Yeah.
Kò lè bàjẹ́. Kò ní bàjẹ́.
Ó ti dúró.
Kò ní bàjẹ́ fún yín. Òkè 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 lẹ́yẹ ń tọ̀, òkè òkè lẹ́ máa máa tọ̀.
Ó ti tó, ó ti tó, ẹ jọ̀ọ́.
Mo jẹ́ kí n forí yẹn síwájú pé Láti Snẹ́ on God, on God, òkè ní òkè òkè.
Ó ti tó, ó máa yé gbogbo wa. Tó bá yẹ pé ìjà ẹbí mò ń jà wẹ́, ó máa kú, ó kù mí, ó kù wá ni.
Ìjà tó dáa lẹ̀ ń jà. Ẹ̀yin warrior ni ẹ̀yin ti wà níwájú
Ah, ó ti tó, ẹ ṣáà ní ẹ ní sùúrù, ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù.
Ọmọ Mọdákẹ́kẹ́ ni. Ọmọ Mọdákẹ́kẹ́ ò kì í sá nídìí ogun. Ọmọ Mọdákẹ́kẹ́ máa ń kú sídìí ogun ni.
Ó ti tó.
Wọ́n máa ń ta tán sídìí ogun ni, wọ́n ń kú sídìí ogun, wọ́n máa ta tán sídìí ogun ni. Mọdákẹ́kẹ́ ni Láti Snẹ́ náà. Ṣẹ́yìn lẹ, ẹ̀yin lẹ fẹ́ máa kọ́ lọ́rọ̀ sọ ni? Ẹni fẹ́ máa sọ fún nǹkan tó máa ṣe lórí platform ẹ̀ ni. Ẹ tó ti wà, ó ti wà tipẹ́tipẹ́. Ẹ̀yin ẹ tiẹ̀ tí làlá pẹ́ ẹ máa wá sórí Facebook débi pé máa wá TikTok.
Àǹtí Yétúndé, ó ti tó.
TikTok máa wà ó, TikTok máa ṣí TikTok, ẹ máa sọ̀rọ̀ ńbẹ̀. Láti Snẹ́ gan ló sọ most yín di host. Òun ló sọ fún yín pé ẹ̀yin náà lọ sí platform kẹ́ máa sọ̀rọ̀. Ta ló gbóhùn yín tẹ́lẹ̀?
Àǹtí Yétúndé, ó ti tó, ah.
Ẹ wá lọ sọ pé ẹ wà disappointed. Ẹ jókòó sáré, pọ̀n sókè, ẹ pọ̀n sókè, ẹ sí platform.
Àǹtí Yétúndé, ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ jẹ́ kí n.
Inú bí mi ni, inú bí mi
Ó yá, ó ti tó, ó ti tó, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́ nǹkan kan, ẹ gbọ́ kí ni.
For anybody lọ́sàn-án yìí o, wọn ò fẹ́ gbà o.
Mo dá kẹ́kẹ́ akọ̀ráyè nílé ọmọ. Mo dá kẹ́kẹ́ akọ̀ráyè nílé ọmọ ogun tẹ̀lú dó ọmọ akínkanjú lójú òkun arógun má.
Wà lẹ́yìn àwọn ọ̀tá ẹ̀.
Kábíyèsí o. Ah.
Wà lẹ́yìn ogun, wà lẹ́yìn àwọn ọ̀tá ẹ̀ Láti Snẹ́.
Kókó kókó kókó.
Ẹ̀gbọ́n mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ọ̀fẹ́ bá yín sọ̀rọ̀ private, please.
Alright, ẹ dóná, ẹ adúfẹ́, ẹ dóná, ẹ dóná Perry, ẹ ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ọmọ mi ló fẹ́ sọ̀rọ̀, ọmọ mi.
Yes, mo wà ń bẹ̀.
Ọ̀yá, hello.
Mo ní ẹnìkan mọ́ mi.
Wọn ò sọ̀rọ̀ látàkàn.
Mọ́mí, ọmọ mi, wọ́n lẹ́yìn lè fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe àwọn búkẹ́ sọ̀rọ̀.
Mi ò sọ̀rọ̀ o, ẹlòmíì sọ̀rọ̀.
Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀, kí ló dé?
Wá jẹ́ lórí yẹn.
Kí ni mo fẹ́ sọ?
Fẹ́ sọ̀rọ̀.
Omi ìdájú sí látàárọ̀ kan.
Kí olówó láyé mọ̀.
Ah.
Mo fẹ́ sọ Kàrímọ́ jáde fún wa jẹ́ o.
Ṣínkó ṣínkó àṣeṣe lónìí o. Onílé, ó yá, fún one round speech ká máa lọ. Ẹ fún one round speech ká máa lọ. Ẹ fún one round speech.
Yeah, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. Well, pẹ̀lú gbogbo atótónu everybody látàárọ̀, ẹ ṣeun. Justice náà là ń wá. Kí ọ̀tún kó ṣe sùúrù, kí òsì kó ṣe sùúrù. By God's grace, a máa délẹ̀ lérí lórí ọ̀rọ̀ justice yìí lágbára Ọlọ́run. Bọ́dá Láti, ẹ kú àgbà.
Sister Perry, gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, àwọn àgbàlagbà tó ń ṣe rúsídá, àwọn náà kú iṣẹ́. Kò sí nǹkan kan tẹ́dà láyè kan gbìn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí ò ní ká. Ṣùgbọ́n olúkálùkù ò bá ṣe jẹ́jẹ́ o. Ẹ rántí o, gbogbo wa la bímọ o. Nǹkan tá a dẹ̀ ń gbìn yìí, à ń gbìn sílẹ̀ o. Ẹ rántí wípé Bíbélì náà sọ wípé wọ́n á bẹ̀ iṣẹ́ bàbá wò lára ọmọ láti ràn kínní lọ dé ràn kẹwàá. Ó dẹ̀ sọ kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀ òótọ́ ni. Ó ní díẹ̀ nínú ọ̀rọ̀ òun kò ní lọ láìṣẹ. So when you want to put your mouth in a matter like this, be sure of what you are doing, be sure of what you are saying. Àní sì sọ o, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kan ṣọ́ra torí ẹni tó mọ̀ gbọ́. Àní sì sọ, àní sì wí, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Tó bá tún di lọ́la, àtúnpàdé níbí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan-an. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń sọ̀rọ̀ látàárọ̀, gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń power tap náà, mo kí gbogbo yín o. Ọwọ́ tẹ́ fi ń power tap, ẹ ní fi gba lẹ́tà ìbànújẹ́ lágbára Ọlọ́run o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní comment section, tẹ́ ń type, ọwọ́ tẹ́ fi ń type, ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi tú òkú ọmọ wò, ẹ ní fi gbẹ́ sàárì fọmọ lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń kọ́wọ́ bàpò, tẹ́ ń náwó lórí ọ̀rọ̀ justice yìí, àpò yín ò ní gbẹ o. Fún rere láyé yìí, àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń fún host ní gift pátápátá, ohun gidi ni gift jẹ́, ohun èso rere gidi ni gift jẹ́. Ẹ ní fi ọjọ́ ayé yín, ẹ ní fi lack gift. You too will receive unexpected good gift lágbára Ọlọ́run, níbi tẹ́ lérò sí àti níbi tẹ́ lérò sí. Ẹ ṣé gidi gan-an. God bless every one of you. Thank you.
Next, ẹ fún wa ní round up speech, ẹni tẹ́ bá fẹ́ fún wa round up speech.
Kàrímọ́, jọ iyán wá iyán yìí wàá gba yìí, à ń retí ẹ o. Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ṣe, Ọlọ́run á máa gbẹnu ẹ sọ̀rọ̀. Gbogbo nǹkan tó bá mọ̀ pátá tó fẹ́ sọ fún wa, à ń retí ẹ kó bọ́ta.
No, message àkọ́kọ́, mummy, message àkọ́kọ́ tá a nídìí lọ́wọ́ Kàrímọ́, òun ni number one. Òun náà a fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, òun náà fẹ́ gba nǹkan lọ́wọ́ wa. Ó lóun fẹ́ gba nǹkan lọ́wọ́ wa ní orí platform ń bì báyìí. Ní tèmi o, nǹkan tó bá fẹ́ gbà, a ti fẹ́ dìbàgìn. Ó ní ká má bú ya Mohbad mọ́, ká má fẹnu kàn ya. Excuse me, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi.
Yeah.
Ẹmu tí, ẹmu tí.
Ọkọ̀ ní ṣe yín.
Tí ni.
Tí mo máa mu.
Kò sẹ́ni tó máa gbóhùn lẹ́nu yín,
Ó ní ká má bú Mohbad mọ́, ah sorry, ìyá Mohbad mọ́, pé ká má drag ìyá Mohbad mọ́. We heard you, bẹ́ẹ̀ kí ni solution sí ọ̀rọ̀ ìyá Mohbad? Kó bá wa ṣiṣẹ́ lé lórí. Báwo ni ìyá Mohbad ṣe fẹ́ gbàtú sílẹ̀? Tó bá pọ́ nídìí ẹ̀pù wa ni kó sọ. Báwo ni ìyá Mohbad ṣe fẹ́ gba ìtúsílẹ̀, òun ni kó bá wa work on.
Òun ni o. Tó bá ti fẹ́ ká drag ìyá Mohbad mọ́, báwa work on ìyá Mohbad, bí ìyá Mohbad náà ṣe máa jáde tán, bí wọn náà ṣe jáde tán ẹ̀.
Thank you.
Tóun náà máa wá sọ tẹnu ẹ̀. Òun ni kó bá wa work on Kàrímọ́. Tó gbọ́, àbúrò mi, á dáa fún ẹ. Ọlọ́run á máa tì ẹ́ lẹ́yìn. À ń retí ẹ o, à ń retí next gbàm mi.
Next update, next update, next update. So that's only what I will say.
Karimot ya, our very own Karimot. Gẹ́gẹ́ bí Bàlàtí àti sister mi Fàyítúndé ti sọ àti everybody. Ìwọ náà fẹ́ gba nǹkan lọ́wọ́ wa, àwa náà fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Sórí ìyá Mohbad yẹn, tó bá fẹ́ afẹnu kàn mọ́, ìwọ náà ló bí wàá ṣe fún ní wàá ṣe ginger spirit ẹ̀, ó gbọ́dọ̀ jáde tán ni. Obìnrin yẹn ti balẹ̀ jẹ́ jìnnà. Ó gbọ́dọ̀ jáde.
Òun náà balẹ̀ jẹ́ bí wọn náà ṣe balẹ̀ jẹ́ ní.
Tiẹ̀ tó wá burú, ìwọ ẹni tó mọ ti ara ẹ̀ jáde, tiẹ̀ yẹn tún burú yàtọ̀.
Ẹ wá dọ́nà, ìyá Nikki Kàrímọ́, ìwọ náà imagine kí ọmọ ọ̀yàn ṣaláìsí, kí ìyá Mohbad dẹ̀ wà ní position tó wà yẹn, báwo ló ṣe fẹ́ feel? Ìyá Kàrímọ́, ìyá jẹ́ èèyàn, ọmọ ọ̀yàn ló kú o, ó dẹ̀ lọ wà ní position tó wà yẹn. Mò ń béèrè, ṣé good position ni ló wà ń bẹ̀ yẹn ni?
Àtẹnujẹ ló gbé débẹ̀ ni.
No, Kàrímọ́ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ní Kàrímọ́ ni mò ń béèrè ni mò ń direct ọ̀rọ̀ yẹn sí.
Mo ti sọ náà pé ìyá Túndé ló ń so oúnjẹ fún ìyá àdúrà. Pé Àtúndé ló so oúnjẹ fún ibi tó ti gbàbọ̀dé nìyẹn, ibi tó ti lè jẹ kó jẹ.
Ó ti fóúnjẹ, ó ti jẹjẹ kú jẹ ni.
Ó ti jẹ lẹ́tà ó. Ó ti jẹ lẹ́tà ó. Kàrímọ́, we expecting you tó bá padà wá àdúpẹ́ mu káwọn náà ti ní platform ẹ̀ tó. She can come back. Tó ó dà
Sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ tẹsẹ̀ síbí tó bá lè wá sọ́dọ̀ wa ń bì lọ́dọ̀ láti sinẹ́ bí, you are highly welcome.
Àtọ̀dọ̀ mọ́mí ẹ kí ló kọ́ wọn?
Àtọ̀dọ̀ mọ́mí Jókèm.
Mọ́mí Jókèm.
Àti ọ̀dọ̀ Sister Comfy.
Kọfí.
Sister Comfy. Àwọn mẹ́ta yẹn.
Àwọn mẹ́ta yẹn, you are highly welcome on their platform. We are waiting for you.
Àwọn náà dẹ̀ wá sórí ọ̀dọ̀ ẹ.
We are expecting you to come and give us another update. Karimo, our good sister, we love you.
Love you, girl. We like you. We love you. Ya Jordan.
So nǹkan tá a ní yẹn, bó ṣe fẹ́ tú ìyá Mohbad sílẹ̀ ló kù báyìí. Bó ṣe máa tú ìyá Mohbad sílẹ̀, kó gbà tú sílẹ̀ tó bá ti mọ̀ pé ó lè ṣe é, tó dẹ̀ ní ká má drag ẹ̀ mọ́. Mummy mi, sister mi, ọlá ìtàn, ọlá kì í tán, ọlá ò ní tán síbẹ̀, ọlá ìtàn, ọlá ìtàn mi, my lovely lovely, I'm proud of you.
Ọlá ò tán, ọlá kù sẹ́yìn o.
Jaburata. La ò tán, ọlá kù sí. Ah, orin òbí nìyẹn. Ah, òbí lẹgbẹ́ mi lọ.
Ọlá ò tán, ọlá kù sẹ́yìn o. That's my name.
Ṣé wàá pa?
Ọlá tí kì í tán. Ẹ kú iṣẹ́ o, gbogbo ilé, mo ti ń wò yín látàárọ̀ o.
Ọmọ láìtàn.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ṣẹ́ mà.
Káàsán mà.
Àjèrè àwọn ọmọ wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Àṣẹ o, àṣẹ.
Yà mo kàn ní bọ́ sórí kíní kínkín yín náà ní omi ní nǹkan tí fẹ́ sọ o. A ti sọ̀rọ̀ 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 àdé.
Ẹ bá Kàrímọ́ sọ̀rọ̀ ni ẹ bá send message sí.
Ẹ à máa send message sí Kàrímọ́, máa send message sí Kàrímọ́. Mo ti sọ pé anytime tó bá wá sí New York, kó DM mi, kí n tún gbé jáyé New York, kó lè mọ gbogbo New York.
New York yẹn, mo gbèdì fún yín bẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ kúṣẹ́ láti snẹ́.
My sister, ẹ ṣé gan. Ẹ kú àdúró tì mí. Ojú òní tì yín. Ojú òní tì yín.
Mo ní kí yín náà ní.
Ẹ ṣé gan, àǹtí. Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan. All right. All right. Ẹ̀yin ọmọ mi.
Ta olórí ẹbí, mo wà ń bẹ̀.
Oya, give your submission ká kí n lè máa lọ wọ ṣẹ́ńtẹ̀ mi.
Ẹ mi ò ní much tí mo fẹ́ sọ náà ju pé kí gbogbo wa ká kàn wá ká jọ ká má bà Kàrímọ́ jà, so kí gbogbo wa ká ẹ̀hún ká wà patient pẹ̀lú ẹ̀, so á lè àwọn nǹkan tó bá ní fún wa, á lè sọ fún wa. So tó bá ń bàjà, báwo ló ṣe fẹ́ sọ nǹkan tó wà ní mind ẹ̀? Àkọ́bẹ̀ gbòyàn kan fọwọ́ wọ́nú kọ́ jọ ká lè débi tá à ń lọ, because nǹkan tí Kàrímọ́ mọ̀ àmọ́ o, nǹkan tí Kàrímọ́ mọ̀, olórí ẹbí ò mọ̀ o, most of àwọn hosts wọn ò mọ̀ o. So Ọlọ́run á ṣàánú, á gbà fún wa.
A dẹ̀ ti a ti lo weapon wọ wa tán, a dẹ̀ need another weapon.
Wàhálà tí o.
Of course, I need ẹ o.
Ma.
Kọ́ check ọba rọ o.
Ọdún wẹ́n sọ náà nìyẹn, kí ló ṣọba rọ ẹjọ́ bá check ẹ o.
Kí ló sọ ọba rọ o?
Wọ́n ní kẹ́ check ọba rọ yà.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní what happened to ọba rọ? So
Not feeling fine.
Ó sick àná, ó sọ lórí platform tí last born, ó lóun sick.
Malaria.
Ìyá a máa ṣe.
Ó ti sọ pé mi ò béèrè òun, mo ní à èmi náà sọ pé mi ò rí i. Ó ní mi béèrè, mo ní kó má bínú, mo tẹ̀ tí wàá gbàgbé bẹ́ẹ̀ tó ṣe sọ ìlú jẹ́ ìrántí o.
Ó ti lọ sí dókítà kọ́ máa
Ah, Kàrímọ́ ti play orin daddy ẹ̀.
Ó ti play rẹ̀, èmi náà ti èmi náà.